Aláò Lẹ́tìfù lọ́ba tèmi ọba lánàá. Tí n bá sọ pé Lẹ́tìfù tiẹ̀ kọ́ ni mò ń wí o. Mò ń kọ́ lọ́wọ́ ọba, ọba tó ní mí, ọba tó ní dédé. Ẹ má jẹ́ kó pariwo lápájù torí gbígbọ́n lé. Ọlọ́wọ́n bọ́ba ìgbà gbogbo, ọbọjọ́ gbogbo, ọba tèmi wákàtí gbogbo, ọba gbogbo kìkì ọlá, ọba tó ní sánmọ̀ tó ní ilẹ̀, ọba tó lè ní tó máa ná gbogbo wa, ọba tó ní mi tó máa ná mi. Ẹ bá ń gádé wálé. Orí lẹ́ni o, látara lọ́wọ́n bá mọ́ kí Sayyidil Ujuri Adéwálé Muhammadu, paríparí ọlá Muhammadu, èmi Muhammadu, Mujitaba Muhammadu bàbá ọba. Látara Muhammad, mo fi kí gbogbo alálùfáà tó bẹ̀rù Ọlọ́run yányán. Gbogbo ajítọ̀ kéwò, ajítọ̀ Kùránì. Gbogbo ajífi kálámù dámọ̀ lẹ́kùn àríṣe kándu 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 kándu. Látara gbogbo alálùfáà lápapọ̀ o. Orí èyàn ò ní gọ́gọ́gọ́ síra rẹ̀ láéláé kórí gbogbo ẹni tó bí lọ́mọ kó wá máa forí dọ̀lẹ̀ láìsí nǹkan kan. Táyé bí lórúkọ tèmi ọmọ yé lóyún. Àmínà lórúkọ tèmi. Ọmọ kan bí 1 million nílé ayé lóyún. Látara bàbá mi mo fi kí bàbá bàbá Alájí Wàsíù Sídìkì. Àó Wàsíù Sọ́díkì. Èyí tó bá ti wù ẹ́ ni o máa mú bẹ́ẹ̀ jẹ́ retí gbọ́rọ̀ yán tèmi. Ń pariwo lápájọ bẹ́ẹ̀kẹ́. Ìlú tí ń gàn bẹ́ẹ̀kẹ́ o. Bí tèmọ́ ń sẹ́nu bó bá ti ra àwọn tiẹ̀ ẹ máa máa gbọ́ kólóbà kólóbẹ́ńbẹ́ kólóbà kólóbà kólóbẹ́ńbẹ́ kólóbà kólóbà kólóbà. Ìhín ìyá mi létí inú kó máa lọ lórí sọ́lẹ̀. Díẹ̀díẹ̀. Alájí Wàsíù Sídìkì ẹ kú kalẹ̀ níbẹ̀ yẹn. Alájí Sídìkì mi. Bàbá bàbá nìyẹn. Mo wá fara Wàsíù Sọ́díkì mi. Mo fi kí di president. Alájí Mumini Dámilọ́lá. Ìlú Fẹ́mi lóye Mumini o. Bàbá eléjì rẹ̀ o. Ọkọ̀ alájà Mújídà o. Látara Dámilọ́lá Mumini di president. Mo fi kí gọ́vnà gbogbo léyányán. Gọ́vnà wa ní Èkó, gọ́vnà wa ní Lagos State. Eba Ọláyínká mi kú kalẹ̀, Àbídí ní kú kalẹ̀ o. Ẹ Máyégún ìkú kalẹ̀, ọmọ afẹja yẹn já, ọmọ afẹja yẹrú. Látara Máyégún, mo kí òkìkí o, òkìkí lókè, òkìkí nísàlẹ̀. Treasurer ní national, first deputy ní Lagos State. Ìhín. Látara deputy mi òkìkí, mo fi kí second deputy nítorí pé èmi ò lè ṣe kẹ́mi má kà wọ́n tèmi. Látara first deputy, mo fi kí second deputy mi o. Alhaji Abisu mi o. Abisu lóṣòdì, bàbá ọba lóṣòdì, Bọ́lájì mò ń kí. Látara second deputy yá mi létí inú èèṣ. Ìhín lóní sẹ́lẹ̀. Látara second deputy, mo fi kí ọ̀gá wa pàṣẹ orin, producer tó mọ̀ye o. Abọ́lájí mi Àfíìsù. Abọ́lájí mi Bello Bello. Alájí Yusufu mi mò ń kí. Bíbí. Bọ́lájí mi producer mi ni. Bọ́lájí mi producer mi ni. Orí gbogbo Ismanu lápapọ̀ pátá ni mo kí. Àtọkùnrin àtobìnrin. Gbogbo olórin Ismanu lápapọ̀ gbogbo yín lọ kí yanyan. Óyá ìyá.
Wọ́n ní kí n kọ́ Honorable Adédáyọ̀ ṣẹ̀ṣẹ̀ yẹn, ṣé bẹ́ẹ̀ ni o? Ṣẹ̀ṣẹ̀ yẹn ìkú kalẹ̀ o. Senior man, senior man kú kalẹ̀ o ṣẹ̀ṣẹ̀ yẹn. Èèyàn ti bá wa sí mi láàbẹ̀ ìgà o. Èèyàn ti jí bọ́lá mi lábẹ́ ìgà ṣẹ̀ṣẹ̀ yẹn. Ṣẹ̀ṣẹ̀ yẹn ìmọ̀ kí ẹ̀ kú kalẹ̀ sáré wa. Ṣẹ̀ṣẹ̀ yẹn ọ̀làlẹ́ ẹ̀ ò nílé wọ́ mi. Ṣẹ̀ṣẹ̀ yẹn àṣírí ẹ̀kọ́ ẹ̀ ò nílé tú láíláí. Ṣẹ̀ṣẹ̀ yẹn ikú kalẹ̀ mo kí ṣẹ̀ṣẹ̀ yẹn. Ó yá nítorí ṣẹ̀ṣẹ̀ yẹn ṣe báyìí. Ilé olókè mọ́tò, ilé olókè mọ́tò, ilé olókè. Kò ṣe bí bọ́mọdé ṣeré, àgàgà ọmọ ìkókó. Àgàgà ọmọ ìkókó. Kóòṣì kóòṣì sanwó ṣẹ̀ṣẹ̀ yẹn lọ́wọ́. Kóòṣì kóòṣì máa wọlé oṣù. Ó yá kóòṣì máa sọ fún ṣẹ̀ṣẹ̀ yẹn wípé ọ̀tá bọ̀ wá dọ̀rẹ́ wa o, wọ́n bọ̀ wá dọ̀rẹ́ wa. Ẹ̀hẹ́n. Ajimu Idini òyìnbó sọ bí ọ̀. Orí ṣẹ̀ṣẹ̀ yẹn Ajimu Idini sọ bí ọ̀. Èèyàn ti bá wa sí àwọn tí kí bọ́lá mi lọ́bọ̀ ikọ̀ mi. Ó yá ish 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 jẹ́ àrẹ ti gbọ́dọ̀. Ṣẹ̀ṣẹ̀ yẹn owó eléyìí owó wa kọ́ ṣe mọ̀ bẹ́ẹ̀ olórí ọwọ́ ti yá àgbè wa owó eléyìí ṣòwò wa. Ó yẹ jẹ́ ń sọ fún ṣẹ̀ṣẹ̀ yẹn ẹjọ́ gbọ́dán ó yá ṣe bá ìjọba ọ̀gá. Ṣẹ̀ṣẹ̀ yẹn ọ̀gá wa ẹbí orin ọba orí o ọ̀gá wọn ṣẹ̀ṣẹ̀ yẹn ọ̀rọ̀ wa torí ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ ọba ẹ̀mí wọn bàbá o bàbá o. Orí ṣẹ̀ṣẹ̀ yẹn ó sọ omi ọmọ tẹ́bí èèyàn ti jí bọ́lá mi lọ́bọ̀ ẹ̀kọ́ ní ṣẹ̀ṣẹ̀ yẹn. Orí yóò àwọn àgbà bó ṣe dún ó dorí pírísẹ́ǹsì mi mo kí ẹ pírísẹ́ǹsì wọn wá. Bóyá pírísẹ́ǹsì máa wọlé aláwọ̀ sálá. Oyin Dàmọ́lá o, Oyin Dàmọ́lá yìí máa wọlé mọ́ra. Ọmọ ọ̀ràwọ̀ máa wọlé mọ́ra, ọmọ bàbúṣe òdòlówó. Ìràwọ̀ tèmi tì tirẹ̀ tó fi dóní mú ṣàjìnà. Èsì jẹ́rẹ́ tí gbọ́rọ̀, jẹ́rẹ́ tí gbọ́rọ̀. Ìràwọ̀ tó ń dóní tirẹ̀ tó fi dóní mú ṣàjìnà. Ẹ̀yin ọmọ abúlé ìṣòwò, ẹ̀yin ọmọ onílẹ̀ ọ̀fọ́rọ́, ẹ̀yin ọmọ 60 by 120. Ọmọ bá nínú ìràwọ̀ princess mara. Princess ó yá jẹ́ sọ wípé Àwórì ló lè kó, Àwórì ló lọ́nà, Àwórì ló lọ́tà títí làbára rí bí o. Ó yá afọbajẹ máa wọlé mọ́rábá nítorí princess orí ọmọ bá ní. Àwórì tó lọ títí tó fi dóní mo ṣe àjìnà àtọ́dọ̀rú ẹ̀bà. Princess yìí mo kí o jàre. Ó yá princess jẹ́ ká ṣe lé o. Àwórì lóhùn ọ̀tọ̀. Ẹ̀bà mo ní jẹ́ ká relé. Àwórì lóhùn ọ̀tọ̀. Ọmọ abúlé ìṣòwò. Ó yá jẹ́ sọ pé Àwórì kì í tí ì gbé o. Ẹ̀hẹ́n. Mo ní Láwórì kì í tí ì gbé. Àbúta lóye afọbajẹ Láwórì kì í tí ì gbé o. Ó yá ṣẹ̀ṣẹ̀ yẹn nítorí princess máa tún máa pé ó yá pé Láwórì Láwórì o gbogbo ọmọ ọba o Láwórì. Ébà mo ní Láwórì Láwórì o gbogbo ọmọ ọba o Láwórì ilé. Ó yá ẹ̀ṣ jẹ́ ẹ̀ tún ṣe báyìí yá mi létí o nílùú ìjẹ́ létí gbọ́ ébà yá mi létí díẹ̀. Princess máa sọ fún gbogbo àwọn aláìmọ̀kan tí wọ́n sọ pé tàwórí báwo ṣe.